Ẹ mú kí ẹni tó bá darapọ̀ mọ́ mi, mo kí ẹni tó bá padà wò mí, mo kíra bá ṣe ń kíra ní ìkẹ́ ọlá, ìkí ìgẹ̀, ìkẹ́ ẹ̀yẹ, kí lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀ ṣíṣe gbogbo wa. Mo ṣe program lẹ́ẹ̀kan, mo realize pé kò sọ̀rọ̀. Then at the end of the day, the show left. Wọ́n show yẹn lọ pátápátá. So mo fẹ́ tún show yẹn ṣe ń sìn. So mo fẹ́ tún program yẹn ṣe. So ẹni tó bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ máa sọ pé ẹ ń gbọ́. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ń gbọ́ mi ń sìn? Ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Mo fẹ́ gbọ́ yes. Ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Tí ò bá ti sọ̀rọ̀, kí n má waste time mi. Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Ókè, ẹ ṣe, ó ṣe, ẹ ṣe. Torí eléyìí tí mo ṣe lẹ́ẹ̀kan, mo rí pé kò tiẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ rí pé àwọn èèyàn fìfẹ́ wò ó ṣá, but kò sọ̀rọ̀ rárá rárá. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like. Eléyìí tí mo ṣe lẹ́ẹ̀kan yẹn, despite pé kò sọ̀rọ̀, àwọn Muslim ṣe náà da kinní bò wá tán á ṣe. So bí nǹkan tá à ń sọ, ẹ ṣé, ẹ ṣé. Bàbá Bàrígà, àwọn ni àfẹ́ bá sọ̀rọ̀ lórí fídíò tí bàbá Bàrígà ṣe. Èmi gbọ́ ọ̀rọ̀ tí bàbá Bàrígà sọ, but bá má sọ nǹkan kan, but bàbá Bàrígà make statement kan tó lè jẹ́ pé èmi rí statement ẹ bí statement of hypocrisy tó ń pè ní, tóyìnbó ń pè ní mercy after death. Ó yẹ kí ìyẹn náà òyìnbó ń pè ní mercy after death. Tó yẹ pé bàbá Bàrígà ń sọ pé àwọn fẹ́ máa fi àdúrà ràn Tani Olohun lọ́wọ́. So gbàtí bàbá Bàrígà mọ̀ pé àwọn lè fi àdúrà ràn Tani Olohun lọ́wọ́, in the first case, kò yẹ kí bàbá Bàrígà, kò yẹ kí wọ́n lọ arrest Tani Olohun. Tó bá jẹ́ pé lóòótọ́ bàbá Bàrígà wà genuine pẹ̀lú àdúrà tán ní àwọn fẹ́ máa fi ran Tani Olohun lọ́wọ́, kò yẹ kí wọ́n fọlọ́pàá gbé, kò yẹ kí wọ́n go to the extent pé kí wọ́n trick ẹ̀ tí débi pé oníyàwó mẹ́ta sọ gbogbo process, everything tí wọ́n ṣe kán tó rí Tani Olohun mú. Even according to Ọ̀kanlọ́mọ, it took them almost one year tó ti wà lẹ́nu ẹ̀, tó ti ń plan láti mú Tani Olohun. So kí là ń try láti sọ ni pé, so tó bá jẹ́ pé bàbá Bàrígà wọ́n genuine nínú nǹkan tí wọ́n sọ pé àwọn kán fàdúrà ràn lọ́wọ́ kó yí padà, kò yẹ kẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí èmi rí nǹkan tẹ́ ń sọ yẹn gẹ́gẹ́ bí hypocrisy àti tóyìnbó ń pè ní mercy after death. Ẹ ti gbé ọmọ lọ sí police station, ẹ ti remand ẹ̀, wọ́n ti fìyà jẹ, wọ́n ti ṣe léṣe nínú detention. Ẹ ṣẹ̀ wá ń sọ pé ẹ fẹ́ máa ṣàdúrà. Irú àdúrà wo lẹ wá fẹ́ ṣe fún? Ẹ jọ̀ọ́, irú àdúrà wo lẹ wá fẹ́ ṣe fún? So according to Baba Bariga, àbọ̀yèbọ̀ ṣíṣe o. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like. So according to Baba Bariga, ẹ ṣé bàbá mi yànda. Ẹ jọ̀ọ́, bá mi pe àwọn tó kù pé kọ́ bàbá mi invite àwọn tó kù kàn wọ́n. Bàbá mi Abiodun Bello, Bọ́lájí Jayọlá, mo rí gbogbo yín, ẹ mo rí everybody. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like. Zakaria Abubakar, mo kí gbogbo ẹ. Ó ní lórí irọ́, àbọrúbọyè lórí irọ́, wàhálà àti ẹni ẹ sàlámà lẹ́kùn ti yín náà lórí irọ́ náà ni. Àbọrúbọyè ni wọ́n ń sọ nílé bàbá tèmi. Ṣé you understand? So à ń bọrú, àwa ń bọyè ni, ìbáàjẹ́ lórí irọ́. Ó international, gbogbo ayé ló ń bọrú tó ń bọyè ń sìn. So I don't give a damn. Mi tiẹ̀ ráyè tí I don't even need to read the comment anyway. So ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá Bàrígà, ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá Bàrígà.
Nǹkan tí ẹ ló, ẹ dákun, àwọn èèyàn kò fi wà náà.
Ẹjọ́, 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 ẹ dákun, ẹ dákun.
Nítorí kan tí irú kan tí ó ṣẹlẹ̀ yìí.
Ẹ tí ẹ lápọnlé.
Ẹ̀yin tẹ́ tí sí, ẹ̀yin tẹ́ tí sí nǹkan yìí. Ìgbẹ́ tó àwọn èèyàn máa wà lábẹ́ nǹkan yìí. Àwọn èèyàn tó dẹ̀ máa wà lábẹ́ nǹkan yìí, òun mọ̀ pé wọ́n bóun débẹ̀ báyìí. Òun náà mọ̀ gẹ́gẹ́ bíi wípé irun tá a sọ lẹ́ẹ̀kan yẹn, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tóun náà ń ṣe, òun náà ń padà rí pé nítorí tí kò bá ti bọ̀ra tán. Àmọ́ àwọn àgbàládùn fún.
Bàbá Bàrígà sọ pé àwọn tó ti Tani Olohun sí nǹkan tí Tani Olohun ṣe. Number one, Bàbá Bàrígà, Kò sí anybody tó ti Tani Olohun sí nǹkan tó ń ṣe, because ń ṣe ẹ fẹ́ try láti ti blame nǹkan tó ń ṣẹlẹ̀ pé à kò wá látọkùn ẹ̀ o, àwọn kan ló ń push ẹ̀ o, àwọn kan ló ń sponsor ẹ̀. Ṣé wọn pé ẹ̀ ọ̀kan lọmọ náà sọ pé nǹkan tó ń ṣe yẹn pé torí owó ló ṣe ń ṣe, nítorí pé bí ń pa á, nítorí pé number one, ó níṣẹ́ ẹ̀ lọ́wọ́ náà, ó níṣẹ́ lọ́wọ́ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣe program. Then number two, gbàtí Tani Olohun bẹ̀rẹ̀ program ẹ̀, anybody tó bá jẹ́ new, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like. Anybody tó bá jẹ́ new, tó bá ń wo show Tani Olohun nígbà tí Tani Olohun kọ́kọ́ bẹ̀rẹ̀, mùsùlùmí pọ́nbélé ni Tani Olohun gbà tó wá sórí social media. Kò ń ṣe oníṣẹ̀ṣe, kò do oníṣẹ̀ṣe o. Ìgbà tó wá sórí social media, ẹ lọ wo show tó kọ́kọ́ ṣe, Tani Olohun, tó bá máa parí ẹ̀, á ní ìfẹ́ ni Ọlọ́run. Ìtumọ̀ nǹkan tó ń sọ nìyẹn. Tani Olohun, ìfẹ́ ni Ọlọ́run. Even gbà yẹn gan, ní gbogbo time yẹn tó ń educate àwọn èèyàn pé ìfẹ́ lọ́lọ́run, wípé religion ó ti ń tear wa apart. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like yẹn ni màá fi mọ̀ pé àwọn èèyàn ń wò mí. Ẹ jọ̀ọ́, pé religion ó ti ń tear wa, ó ń tear wa apart, religion ti ń separate wa, wípé àwọn bàbá ti wa, ìfẹ́ ni wọ́n fi bẹ̀rẹ̀. Ká wá wo nǹkan tí religion fẹ́ sọ wá dà, because gbogbo wa náà láti mọ purpose of religion. A ti mọ̀ pé religion kò mú nǹkan rere wá, torí pé ibi tí religion ti wá gan, ẹ̀yin náà ẹ wo, ẹ lọ kàánú ìtàn àwọn tó ní ilé bàbá tó ilé ẹ̀ tó ń sọ pé religion wà, ìdí ẹ̀ lẹ́ni kò sí peace nínú family yẹn. Àwọn Jew àtàwọn Palestine, ojoojúmọ́ náà ń para wọn. Àwọn Christian àtàwọn Jew, wọ́n jagun ẹ̀sìn. Àwọn mùsùlùmí àtàwọn Jew jagun ẹ̀sìn. Àwọn mùsùlùmí àtàwọn Christian jagun ẹ̀sìn. Inú ìdílé kan dẹ̀ ni. So kò wá sí purpose méjì tí àwọn òyìnbó ṣe gbé religion káàkiri ojú pé wọ́n fún divide and conquer ni. Kò ń ṣe pé fún pé wọ́n fẹ́ gbé yín lọ sọ́run kankan. Kò sí heaven kankan tàbí hell kankan tí òyìnbó ń gbà àbí àlùjọ́nà kankan tó ń gbé wa lọ. Reason ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ni àlùjọ́nà wà, tí àwọn Arab dẹ̀ believe pé àlùjọ́nà wà, kò yẹ kó máa tún Mẹ́kà ṣe o. Ẹ lọ wo, ẹ lọ Google, kẹ lọ wo bí Mẹ́kà ṣe rí bíi 200 years ago, kẹ wo bó ṣe rí nsìn. Àwọn Arab nísìn, wọ́n ní Vision 2050. Ṣe rí building tó ń kọ́ lọ́wọ́lọ́wọ́ ní Mẹ́kà, Vision 2050. Àwọn tó dẹ̀ believe pé ah, anytime ìlànà bíi Isa lè dé, wípé ilé ayé máa jóná, wọ́n dẹ̀ ń túlù wọn ṣe. Ilẹ̀ wọn aṣálẹ̀ ni, wọ́n ti sọbẹ̀ di paradise. Wọ́n ti fi technology, wọ́n ti fi ṣe ilẹ̀ wọn, ó ti wà habitable fún àwọn èèyàn láti gbé. Same way náà, ìlú òyìnbó kò wà habitable, àwọn náà tún fi technology, wọ́n fi sọ ìlú wọn di habitable. So kò sí nǹkan tí wọ́n torí gbé religion káàkiri ju pé divide and conquer, kán kó wa ní ẹrú ọpọlọ. Ó tán. Nǹkan tí Tani Olohun sọ ń gbà yẹn nìyẹn. Ó dẹ̀ máa ń sọ fún everybody pé mi ì ní kẹ́ má ṣe Islam yín, mi ò ní kẹ́ má ṣe Christianity yín o, ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ sí máa fi orí pípé, ẹ máa fi ṣẹ̀sìn yìí, ẹ má ṣe religion dogma. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ máa bá mi show love and like. Ẹ máa wò pé àwọn èèyàn ń wò mí, màá dẹ̀ wò pé mi tí ì lose transit, wípé ẹ má ṣe religion dogma mọ́. Nǹkan tí Tani Olohun bẹ̀rẹ̀ sí í ṣe ń gbà yẹn nìyẹn. And when this guy started, ńgbà tó bẹ̀rẹ̀, àwọn Muslim wọ́n á bẹ̀rẹ̀ sí ní bàjá. Tó bá ti ń ṣe nǹkan, wọn máa lọ comment, wọn máa ṣépè fún, wọn máa ṣépè fún, nítorí pé ó ń liberate wọn, àwọn youth ẹgbẹ́ ẹ̀. Message tó ń pass gan kò ń ṣe fẹ́yìn bàbá yìí mọ́, àwọn ọmọ àwọn wájú, because tẹ́lẹ̀ àwọn òyìnbó báwa ṣe ń ronú ní báwa èèyàn dúdú ṣe máa ń ronú, òyìnbó kì í ronú bẹ́ẹ̀. Òyìnbó máa ń ronú pé kí ló máa ṣẹlẹ̀ sí ìran òun ní 20, 50 years, 200 years ahead. Òyìnbó máa ń rò pé kí ló máa ṣẹlẹ̀ sí nǹkan tí mo fẹ́ dáwọ́lé yìí, kí ni repercussion ẹ̀ lórí ìran mi ní 200 years síbí báyìí. But àwa èèyàn dúdú, nǹkan tá a bá ń jẹ at that moment la máa ń rò. Àwa kì í rò pé à kí ló máa ṣẹlẹ̀ sọ́jọ́ iwájú wa, kí ló máa ṣẹlẹ̀ sọ́jọ́ iwájú wa. So nítorí pé àárò pé kí ló máa ṣe, àwọn bàbá wa ò rò nǹkan tó máa ṣẹlẹ̀ sọ́jọ́ iwájú wa ń gbà yẹn, òun ló sọ wá dà nǹkan tá a dà lénìí, tí gbogbo wa fi gbàgbé orísun wa, tá a rántí mọ́ pé a ti àwa láti ibì kan, tá a wá di àwa sọra wa di ọ̀tá ìran wa. Ọmọ Ọ̀yọ́ náà pè yín o, bàbá Bàrígà, Ọ̀yọ́ náà lẹ ti wá o, Ọ̀yọ́ ni wọ́n pè yín o. So kí ni mo ń try láti sọ ni pé kíní yìí ni Tani Olohun ń ṣe sẹ́n alukuran tẹ̀dẹ̀ sọ pé ó jó. Nígbà tó jó Quran, ìdí kan ṣoṣo tó ṣe jó alukuran ò ju pé ìdí kan wípé àwọn àáfàá máa ń sọ pé Quran kì í jóná.
Ipe kò sí tán bá ṣe dáná sunlé láyè, alukuran ò lè jó. Ipe àṣẹ kan wà lára alukuran tí kura kò kí ń jẹ́ kí Quran jó. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, ẹ máa bá mi show love and kẹ́dẹ̀ máa show comment kí n lè mọ̀ káwọn èèyàn ń gbọ́ nǹkan tí mò ń sọ. Pé alukuran, mo ti ṣe program yìí tẹ́lẹ̀, kò lọ, mo láti gbé kúrò. Mo dẹ̀ fẹ́ mọ̀ pé ó ń lọ ń sìn, òun ni mo ṣe padà wá tòrútòrú. Ẹ máa bá mi show love and like. So kí ni mo ń try láti sọ ni pé wípé àṣẹ kan wà lára Quran tí ò kì í jó, tí ò kì í jẹ́ kí Quran jó. So ńgbà tó ń sọ pé àṣẹ wà lára Quran tí ò kì í jẹ́ kí Quran jó, òun ni Tani Olohun wá fẹ́ sọ fún àwọn èèyàn pé kọ́ má máa lock ọpọlọ wọn, because gbogbo ọ̀rọ̀ yẹn náà fi lock ọpọlọ wa ni. Church tí mò ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní London, church yìí, church wa, gbogbo church gbaná, gbogbo church gbaná. Church yìí ní first CAC ní gbogbo Europe. Gbogbo church gbaná, Bíbélì òjò. Inú wa dẹ̀ ń dùn pé Bíbélì òjò. Ẹ wá dúró nǹkan tó bàjẹ́ nínú church. Ǹjẹ́ tí Bíbélì tó bá yẹ pé Bíbélì ló jó, tí church ò jó, ṣé ànira Bible mi ni? Nítorí pé Tani Olohun wá explain pé nǹkan tó ń fi pack Bible àti Quran ò kì í jẹ́ kí Bible jó. Kò dẹ̀ ń ṣe Bible nìkan, àwọn òwe kan wà tá a kà ń school, bírú àwọn Lambert, àwọn Lacombe, àwọn òru àwọn ìwé yẹn, àwọn òwe tá a lò ń school gbà yẹn, tí ẹ bá fi sínú ilé tán bá dáná, kò ní jó. So then number two, kí là ń sọ, Quran tá a tún wá ń sọ yìí pé ojú tẹ bá àwọn Chinese, wọ́n máa ń fi Quran. Ẹjọ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ wà ń bíbá ẹ̀, ẹjọ́, mo fẹ́ kẹ́ confirm nǹkan tí mò ń sọ yìí. Àwọn Chinese máa ń send Quran, Bíbélì, wọ́n máa ń send ẹ̀ lọ fún recycling tó fi ń ṣe toilet roll, toilet roll tá fi ń nù dì. Wọ́n fi Bible àti Quran, wọ́n fi ń ṣe ní China. Bible, Quran, wọ́n fi ń ṣe toilet roll, wọ́n fi ń ṣe toilet roll. Bible àti Quran, wọ́n máa send ẹ̀ lọ recycling, wọ́n máa fi ṣe toilet roll. Ok, ṣe Bible àti Quran, bóyá ẹ̀yin kan ti fi nù dín sí, Bible àti Quran, wọ́n fi ń ṣe toilet roll, wọ́n fi ń ṣe toilet roll. Ẹ lọ ṣe findings yín tí ṣé àwọn tó wá, àwọn China tí wọ́n fi tó máa send tó. So to them, wọ́n rí i pé it's just a printed book. Ayé ti lajú débi pé gbogbo pa ń gbé Quran káàkiri àti Bible gan is kò relevant, torí pé Bible àti Quran tẹ̀ ń sọ, gbogbo ẹ ti wà nínú app. Ayé ti advance. Ìgbà kan wà tó yẹ pé ayé ànábì mọ̀ọ́mọ̀, ara igi náà ń kọ́ sí. Ẹ ṣe máa gbégi káàkiri ń sìn, ṣe bára igi náà máa ń kọ̀ǹkan sí gbà yẹn. Advancement dé, wọ́n ti wá ń kọ́ sí ìwé. Advancement tún ti dé, ó ti wà lórí app, ó ti wà lórí app. But àwọn èèyàn dúdú aṣáàlọ́kọ̀ ọpọlọ wa sí nǹkan tí àwọn tó kó wa lẹ́rú, nǹkan tó ń kó fún wa, nǹkan tí Tani Olohun ń ṣe nìyẹn. So tẹ bá sọ pé èèyàn kan ló tì í, kò sí èèyàn kankan tó tì í. Ìfẹ́ tí kò rí lọ́dọ̀ àwọn Muslim, òun ló yẹ kó fi do oníṣẹ̀ṣe, torí pé ìgbà tó bẹ̀rẹ̀ show ẹ̀, ẹ̀mẹ́ta náà lọ attack ẹ̀. Ibi tó ti ń ṣe program, wọ́n attack ẹ̀, wọ́n attack ẹ̀ lẹ́lẹ́kejì. Ìgbà tó jó Quran yẹn náà, wọ́n tún attack ẹ̀. So time yẹn, àwọn oníṣẹ̀ṣe, àwọn náà show love sí. Ìfẹ́ tí everybody show, kò dẹ́ ṣe pé ó ní àwọn ọ̀tẹ̀. Ìfẹ́ tí àwọn èèyàn show sí mọ́ ẹ ṣe pé wọ́n show ẹ pé à kó wá do oníṣẹ̀ṣe, no. Àwọn èèyàn náà rescue ẹ pé à nǹkan tọmọdé yìí ń ṣe dẹ̀ da tó da, ẹ wá wo nǹkan tó ń face. So support tó rí ń gbà yẹn, tó wá bẹ̀rẹ̀ sí ní kọ́ Ifá, kò dẹ̀ sí. Wọ́n ní tọ́mọ bá ròyìn àṣàkàrà nù. Kò sí ọmọ káàárọ̀ àjíire tó bá lọ kọ́ Ifá, tó bá ti mọ Bíbélì rí, tó bá ka Quran, tó bá kọ́ Ifá, èèyàn máa ṣépè fún àwọn colonial master ni pé so mo ní nǹkan tó dà báyìí, àṣà lógún tó dà bí eléyìí tí wọ́n dẹ̀ gbà lọ́wọ́ wa. Ifá wa tá dẹ̀ tún tasọ́ di ọ̀tá wa yìí, gbogbo ayé ló ń kọ́. Mo sì wo reference kan ní University of Indiana, 1960, 1959, ní Amẹ́ríkà. Wọ́n ti ń kọ́ Ifá lamẹ́ríkà, ó ti lé 100 years tó ti ń kọ́. Even ní Rome, torí mo rí nǹkan tó ń sọ máa nǹkan bá pẹ́ kínní ni, ó ní ìjẹ́ wọ́n lè kọ́ church sí, ìjẹ́ wọ́n lè lọ kọ́ mọ́ṣáláṣí sí Rome. Ilé ìjùbà wà ní Rome, ilé ìjùbà Ifá wà ní Rome. Mo dẹ̀ máa padà post ẹ̀. Ilé ìjùbà Ifá ó wà ní Rome, ilé ìjùbà Ifá wà ní Rome. Gbogbo Europe, gbogbo Western Europe náà ti ń kọ́fá. Àwa tá wá ní nǹkan, wọ́n gbà lọ́wọ́ wa. Àwa wá ń gbé ogun ológun káàkiri, ogun tó jẹ́ pé tán anytime. Gbogbo àwọn bàbá wa tá à ń yìn yẹn, àwọn bàbá wa kan nínú ẹ̀sìn, ọ̀dọ̀ wa náà ti níyì.
Tí àwọn Muslim tó bá tún gbé ẹ̀sìn yẹn lọ síbòmíì, wọn lè dárúkọ àwọn bàbá wa yẹn láéláé, wọn lè fa àwọn bàbá wa yẹn sínú ìtàn. Òun ni Tani Olohun wá ń ṣe tó fi ń liberate àwọn èèyàn. So eléyìí tó wá ṣẹlẹ̀ ni pé nígbà tí ó wá ń ṣe nǹkan tó ń ṣe yìí, èébú yìí ti pọ̀ jù. Ó wá wò pé kí ló dé tó ṣẹ̀ṣẹ̀ máa ń pè wá ní ẹlẹ́bọ, wọ́n máa pe oníṣẹ̀ṣe lẹ́lẹ́bọ. Kí náà ń pẹ́ bọ? Ẹbọ olóyìnbó ń pè ní sacrifice. Ní Báìbù Yorùbá, sacrifice, ẹbọ ni wọ́n ń pẹ́ bọ. Ṣùgbọ́n àwọn Muslim Yorùbá, wọ́n ní àwọn ń ṣe sàrà. Sàrà ni wọ́n ń ṣe. Sàrà ní èdè Lárúbáwá, wọ́n ń pè ní koban. Koban ni pé tó bá ka seven step of Islamic rituals, kuban wà lára ẹ̀. Kuban yẹn náà ń pè ní slaughter, náà máa fi slaughter, wọ́n máa slaughter ram. Kí ni wọ́n ń pe kuban ní process yẹn lédè títí wa? Ẹbọ làwa ń pè, àtètùtù làwa ń pè lọ́dọ̀ wa. But ẹ̀yin Muslim, ẹni ẹ̀ ṣẹbọ, ẹ̀ ṣètùtù, ṣùgbọ́n ẹ̀ ń ṣe kuban lédè Lárúbáwá. Ẹ yọ, ṣó make sense ni? Kò make sense now. Nígbà tí bá ń ṣe nǹkan lédè lédè tí mo dẹ̀ like láti sọ pé mo ń ṣe lédè lédè, ṣùgbọ́n lédè ti tèmi o, kò rí bẹ́ẹ̀. So ẹ máa sọ pé ẹlẹ́bọ, ẹlẹ́bọ. Òun ló jẹ́ kó lọ ṣe wá àwọn videos gbogbo àwọn àáfàá, gbogbo àwọn bàbá yẹn, gbogbo àwọn fídíò táwọn náà ti ṣe síta àti gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ. Òun ló jẹ́ kó wá lọ wá videos wọ̀nyẹn jáde pé, "Ah, this is hypocrisy lélẹ́yìí. Àwọn àáfàá, ẹ máa dẹ́ta ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa sọ. The same ẹ̀yin yìí náà tẹ́ ẹ̀ ń bú oníṣẹ̀ṣe, òun náà lẹ́dẹ̀ ń sọ pé ok, gbogbo oògùn tẹ́ wá ń sọ yìí, oògùn dá, ẹ lọ ṣe dáadáa. Ṣé Kùránì ló kọ́ wa ni àbáwọn bàbá wa pé báwo la ṣe joyè alájẹsẹ́? Tá a bá ń jọlá àwọn bàbá ńlá wa, ó yẹ ká máa fi wọ́n proud ní. Kò yẹ pé ká tún ká jẹ ọlá wọn tán, ká bẹ̀rẹ̀ sí ní máa bà wọ́n lórúkọ jẹ́, ká máa sọ pé ọ̀nà ègbé lọ̀nà wọn. Nǹkan tó ń try láti ṣe òjò yẹn lọ, nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ dẹ̀ rí pé gbogbo videos tó ṣe pátápátá, then àwọn bàbá bàbá tẹ́ ń gbèjà, àwọn bàbá bàbá ìmáàmù Ọ̀fà, several times, ẹ̀yin náà lọ wo gbogbo fídíò bàbá ìmáàmù Ọ̀fà, tí bàbá ìmáàmù Ọ̀fà máa bú oníṣẹ̀ṣe, ọmọ aníkọ́ lọ́hùn kópa ní adẹ́bọrẹ́, kíníkan kíníkan, ẹ má ṣe ìṣẹ̀ṣe mọ́, ìṣẹ̀ṣe ò dáa, ọ̀nà ègbé ni. Ẹ̀yin náà ẹ wò ó nàá ní ògbà torí ẹ sọ pé kéèyàn fi kíní kókó fi gún rẹ̀ wò ní o. Ẹni kéèyàn fi gún rẹ̀ wò, kéèyàn fi gún rẹ̀ wò. Òun lèmi ṣe ń sọ pé ṣé nǹkan tí àwọn bàbá ìmáàmù Ọ̀fà náà ń ṣe, tó ń ṣe síṣẹ̀ṣe, ṣé nǹkan tó dáa náà làwọn náà ń ṣe? Ṣebí nǹkan ẹ nínú Quran, ṣebí many things wà nínú Quran tí wọ́n lè preach láìsàn kankan ló ṣẹ̀ṣe. Wọ́n tún ṣe orin ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ẹ̀sìn kinní kan ẹbọ ni, gbẹ́rẹ́ ẹbọ ni, kinní kan ẹbọ ni nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àfi bẹ́ẹ̀ ni pé Quran ló fi tẹ̀lẹ̀ Yorùbá dó. Òun ló yẹ kí gbogbo wa ṣe wá educate, àti Christian àti Muslim, tá a ṣe sọ pé Ifá ló tẹ̀lẹ̀ wa dó, kò ṣe Quran. Quran àti Bíbélì wọ́n gbé wá fún wa ni. Ifá làwọn bàbá wa ń ṣe, onífá ni wọ́n. Gbogbo àwọn tó dẹ̀ gbafá ní gbogbo ayé, tẹ bá lọ sílé ìjùbà wọn, àwọn bàbá ńlá wa ni wọ́n rí as òjíṣẹ́ Olódùmarè. Torí mo bá rí àwọn tó máa sọ pé ẹ àwọn wọ́n rí àwọn òjíṣẹ́ pọ̀ nínú Àlùkùrán, wípé but ẹjọ́ tẹ bá ṣì ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Òjíṣẹ́ pọ̀ nínú Àlùkùrán, but ẹ wọn àwọn ò mọ̀ nítorí pé ẹ̀kọ́ fá ni. Àwa lójíṣẹ́ ọ̀kànlérí wọn orúmọlẹ̀ Olódùmarè rán wọn, àwọn odù 256, ẹ̀là ọmọ òyígí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, táwọn tó Olódùmarè rán sílé ayé. Gbogbo àwọn ilé a ò mọ̀ wọ́n. Àwọn òjíṣẹ́ tó jẹ́ pé tirẹ̀ Lárúbáwá tá à ní blood connection pẹ̀lú, àwọn ni gbogbo wa ń celebrate, àwọn là ń gbógo fún, àwọn là ń gbóríyìn fún, àwọn tá à mọ̀ rí. Ìyá mi Adéníkẹ́ òfin mórí yín, àwọn là ń gbóríyìn fún. Gbogbo nǹkan tí Tani Olohun try láti ṣe tí wọ́n ń pè ní liberation, which was what Prophet Muhammad did for his own people. Nǹkan tí irú nǹkan tí ẹ lè máa bínú sí i, but that was ẹgbẹ́ ẹ lọ ro dáadáa, exactly nǹkan tí Prophet Muhammad ṣe ń gbà yẹn náà nìyẹn. Ìtàn tá a gbọ́ ni pé àwọn ará ìlú Prophet Muhammad, wọ́n ti gbàgbé orísun wọn. Prophet Muhammad dẹ̀ bẹ̀rẹ̀ sí call wọn back to order. Kí náà ló ṣẹlẹ̀? Wọ́n náà attack Prophet Muhammad. Kí ló ṣẹlẹ̀ náà ń sìn? Wọ́n attack Tani Olohun. Kí kán tó ní Prophet Muhammad wá sá kúrò ní Mecca, tó sá lọ sí Medina. So kí ni mò ń try láti sọ ni pé, so gbogbo nǹkan tó ṣe, gbogbo videos tó dẹ̀ ń ṣe pátápátá pátápátá, kò ṣẹlẹ̀ kankan tó jẹ́ pé bóyá ó kàn jókòó tó ṣe fídíò. Ẹ rí i pé tó bá yẹ pé àwọn bàbá yẹn ló fẹ́ dá lóhùn, á lọ gbé fídíò tán ti sọ, á kọ̀ tẹ̀, Á play ẹ̀, á wá fún wọn lésì. So àwọn tó dẹ̀ pè ní àáfàá ẹlẹ́bọ, àwọn àáfàá ìfúnra wọn náà ṣe fídíò yẹn síta, kì í ṣòun ló ṣe fídíò. So nígbà tẹ́ sọ pé àwọn tó ń tì í ni mò ń try láti sọ yìí o, èmi ń ṣe àlàyé fún yín nǹkan tó tu tó sí Tani Olohun sí gbogbo nǹkan tó ṣe, nítorí pé àwọn Muslim, àwọn ni wọ́n change ẹ̀. Àwọn Muslim ló tì kúrò nínú Islam, àwọn náà tì kúrò nínú Islam. So ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ bàbá yìí parí.
Ọlọ́run ọba kó bá wa yí padà.
Àmín.
Kó bá wa tún gbèsè ayé ẹ̀ ṣe padà.
Àmín.
Kó bá wa tún gbèsè ayé ẹ̀, kó bá wa tún ṣe padà. Àdúró pé abẹ́rẹ́ tí àbá tẹ̀ ní.
Ṣe wá rí pé ọ̀rọ̀ tẹ wá sọ yẹn ni mo ṣe ń pè ní àrò ẹni kọ́lọ́run bá yín yí padà, kọ́lọ́run bá yín yí pèsè ayé ẹ̀ padà, kó bá àbòsí nìyẹn. Then number two, Ọlọ́run tẹ̀ ń sọ yẹn, ṣé èdè, ṣé ilẹ̀ Lárúbáwá ló ti wá ni? Because Ọlọ́run tẹ̀ ń sọ yìí, inú Ifá ni wọ́n ti ń pe èdè yìí. Ifá náà máa ń pè mọ́, wọn ò ń pe Ọlọ́run mọ́ Islam tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn Aláwù náà máa ń pè ní ilẹ̀ Lárúbáwá, wọn ò ń pọ Ọlọ́run. Ọlọ́run Olódùmarè, Ifá ni. Odù Ifá lẹ máa ti rí. Tẹ bá délẹ̀ Lárúbáwá, tẹ bá sọ pé Ọlọ́run, àwọn Lárúbáwá sọ pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa sọ fún yín pé àwọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn Arab ò mọ, wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò mọ túmọ̀ ẹ̀. So Ọlọ́run tẹ wá ń sọ yìí, tó bá jẹ́ pé ńgbà tí àwọn bàbá wa gba Islam, tó bá jẹ́ pé wọ́n sọ sí fún àwọn tó gbé Islam wá fún wọn pé Èṣù ní orúkọ ẹni tó dá àwọn, Èṣù lẹ́nu máa pray sí pé kó lọ yí ta ni Ọlọ́run padà. Ṣe understand? So pé kọ́lọ́run kó yí padà yẹn, Ọlọ́run ti yí padà ní. Ọlọ́run yí padà sínú Ifá torí pé Olódùmarè ló ní Ifá. Ọlọ́run ó yí padà, ó pè é, ó wá gbé padà sí orísun ẹ̀, ìpìlẹ̀ ẹ̀, nítorí pé Ifá logún ẹ̀, Koran ò kì í ṣogún ẹ̀. Koran àti Bible fún àwa ọmọ Oòduà, àwa ọmọ irúnmọlẹ̀, ọmọ Bàtálá, ọmọ Ògún, ọmọ Ṣàngó, ọmọ Ọya, ọmọ Ọ̀rúnmìlà, Koran àwòkọ́ṣe ni fún wa. Islam àti Christianity àwòkọ́ṣe ni. Ogún ìbí titi wa òun ni Ifá. So eléyìí tẹ̀sẹ̀ ń sọ pé kọ́lọ́run kó yí padà yẹn, Ọlọ́run ti yí padà already. Òun ló ṣe wá sọ pé, òun ló ṣe máa ń sọ pé ẹ̀yin Muslim, wípé Olódùmarè ó yàtọ̀ sí Àláò. And reason ni pé tẹ bá wo history Olódùmarè, tẹ bá wo history Àláò, kò the same. Èjì Ogbè sọ pé nǹkan tí ò bá jọra, ó ní ká má máa fi wéra wọn. Àwọn Arab, wọn ò ever accept pé Aláò wọn òun ni Ọlọ́run Olódùmarè táwọn bàbá ti wá ń sìn. They don't accept it. Àwọn Arab believe pé there are many god of creation, pé bọ̀ wọ́n ní tiwọn ló superior. Téèyàn bá sọ narration yẹn pé there are so many god of creations, ẹ jẹ́ máa bá mi show love and like, pé tí wọ́n ló superior, are you sure pé wọ́n ń sọ fún yín pé èyí tẹ̀yìn ń sìn nílẹ̀ káàárọ̀ ajíire òun náà làwọn náà ń sìn? Tó bá jẹ́ pé èyí tí àwọn bàbá wa ń sìn ní ilẹ̀ káàárọ̀ ajíire nígbà náà, ṣé ó yẹ kí wọ́n ṣẹ̀ wá gbé Kòránì àti Báíbù fún wa pé ká lọ máa fi kọ́ nǹkan míì? No, tó bá yẹ pé God yẹn, Aláwù yẹn gangan òun lolódùmarè tiwa, because that's the confusion here, ipe kọ́lọ́run kó yí padà kíní kan kíní kan. Ọlọ́run ti yí padà already. Ìyípadà tó níyẹn òun ló ṣe lọ tẹfá tó ṣe padà sórísun títí ẹ̀, torí pé lọ́dọ̀ tí yín sìn, Muhammed ni òjíṣẹ́, òun ló máa gbé yín lọ sí ọ̀nà àlìkíámọ̀ àbí nǹkan kan. Yes, but lọ́dọ̀ títí àwa, Ifá nìkan ṣoṣo ló lè tọ́ wa, ló lè gbé wa lọ sọ́gbà ìtẹ̀rẹ̀ Olódùmarè, nítorí pé ẹ̀yin ò ní knowledge títí yín. Mo máa ń rí táwọn Muslim máa béèrè pé ẹ ìṣẹ̀ṣe làgbà. Ìyá mi, you are welcome. Wípé ǹjẹ́ tí ẹ̀ mọ ibi tẹ́ ẹ̀ ń lọ tẹ́ bá ṣe tán? Àmọ́ ibi tá à ń lọ, ìwà ọ̀run Olódùmarè, ọ̀run tẹ́ máa ń pè yẹn gan kò complete. Àwọn Christian ló ge ìwà ọ̀run ni, bóyá wọn ò fẹ́ link ẹ̀ mọ́ títa àwọn oníṣẹ̀ṣe mọ́, òun náà ṣe máa ń sọ pé ọ̀run ọ̀run ìwà ni wọ́n ń pè bẹ̀, ìlú ìwà ọ̀run. So ẹ rí pé wọ́n máa sọ pé olú ìwà ọ̀run. Ẹ rí pé àwọn bàbá wa náà nílé ayé wọn á ní olú Àkúrẹ́, olú Oǹdó, olú kinní kan, olú olú olú. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? It's just an ancestral language. Ìwà ọ̀run tí wọ́n ń sọ yìí, ibi táwọn ọ̀rúnmọlẹ̀ sọ pé ó jẹ́ ilé àwọn ni, invisible realm táwa ò mọ̀ ni tán ló jẹ́ ilé àwọn. So tẹ bá lọ ń pe ìwà ọ̀run yẹn nílé àlá, ṣe mọ̀ pé it's a big mistake, and that has been the mistake táwọn bàbá wa ṣe, and this is the correction we are doing. But to you people, you see it as an attack on your faith, but this has been an attack on our own heritage. Gbogbo iṣẹ́ táwọn bàbá tiwa ti ṣe, the narration tí Islam àti Christianity ṣe láti adulterate tradition wa, òun làwa ń try láti correct. Then nínú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́, àwa ti gbọ́ pé àwọn alálẹ̀ wa, wọ́n ti gégùn, wọ́n ti gégùn, wọ́n ti fi ègún lé gbogbo nǹkan tí wọ́n ṣe, pé nǹkan tá a ṣe yìí o, ẹni tó bá yí padà, báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí. Ẹni tó bá ń jẹ ní ilẹ̀ Ẹ̀dú, tó ń gbé ní ilẹ̀ Ẹ̀dú, tó ń ba fẹnu ba tẹ̀dú jẹ́, ipe kò ara wọn máa níni. Àtìgbà tá a ti wá gba ẹ̀sìn tí a ti wá ń fẹnu ba àwọn baba ńlá wa jẹ́, báwo láyé wa ṣe rí? So anybody tó bá wá ní passion fún race ẹ̀, a ní láti call wa ara wa back together, because tá a bá padà sí orírun wa, kí la wá fẹ́ kó máa ṣẹlẹ̀ sí generation wa in 50 years' time? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Afghanistan, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Iraq, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Syria. Gbogbo nǹkan báyìí ni everybody avoid pé a fẹ́ kó padà ṣẹlẹ̀ sí ìran wa mọ́, and that was what brought us online láti pe ara wa, and that's the only way tá fi lè bára wa sọ̀rọ̀. Ọlọ́run, ibi tó Olódùmarè ti máa kẹ́ wa, ó ṣe social media. We can use the social media to call ourselves and to educate ourselves, ká lè mọ̀ pé to foresee the danger ahead of us, to foresee. Àwọn ilẹ̀ Lárúbáwá tẹ̀ ń sọ yẹn, àwọn alálẹ̀ tiwọn ni wọ́n ń pè, ayé wọn dẹ̀ ń da. Àwa ní káwọn alálẹ̀ tí ò gbọ́ èdè wa, alálẹ̀ tí ò sọ èdè wa rí, a ní kán máa wá dá wa lóhùn nílùú wa. Ẹ ò báyé wa ṣe rí. Majority of us live in poverty. Ọwọ́ wa ò tẹ́nu. Àwọn nǹkan táwọn bàbá tiwa ti ṣe, a ní gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ kó parẹ́. So this was exactly what Tani Olohun was doing, tí ẹ sọ pé kó máa fò, kó máa nìṣó. Ẹ jẹ́ ká sáré parí, ká gbọ́rọ̀ ìparí.
Wọlá kankan, wọ́n pe obìnrin kan ní
Yínká TNT.
Yínká TNT. Kò kódà mo láti máa lọ plead fún gbogbo ẹgbẹ́ pé kó jọ torí tọ́ lọ́hùn, kó jẹ́ ká ṣe sùúrù gbogbo tó bá wà lẹ̀. Kó nítorí pọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sọ játi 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 játi. Àti ọba Solomon wọ́n
Ọba Solomon náà.
Òun náà wọ́n ní bó ṣe ń ṣe, wọ́n fi àwọn kíní ẹ̀, wọ́n wá fi wá hàn mí. Ẹgbẹ́ tí bẹ́ẹ̀ yẹn, àwọn tó fẹ́ jẹ́ kí ìkẹyẹ ṣe nìyẹn. Wá wá ní wo ti pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ̀sán jáde yẹn, àwọn méjì yẹn, wọ́n ju thousands of èèyàn.
Ẹ so nǹkan tí bàbá Bariga ẹ ní pé ẹ Yínká TNT àtọba Solomon, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀yìn ipe kẹ fi yèdénú, kẹ má ṣe nǹkan kan mọ́, but àwọn thousands kan oníjàtìjàtì tí mo mọ̀ pé mi mọ̀ wà lára àwọn tó jẹ́ oníjàtìjàtì àti gbogbo àwa tó kù tó jẹ́ oníjàtìjàtì. Ẹ jẹ́ ká tẹ̀ gbọ́rọ̀ yìí tán.
Ẹ̀yin játi játi tẹ̀sán játi játi yẹn, nítorí pé ẹni tó ẹni ẹjọ, kí ló dùn tó pé kí yẹn wà nulẹ̀ ẹ̀ kó jáde, mo fẹ́ lọ bí bá mo fẹ́ làwọn.
But ẹ̀yin ò mọ̀ pé kí ló dùn tó kí ọmọ yẹn wà nínú ilé ẹ̀, kó ní freedom, kẹ́yìn tó lọ, kẹ́ tó gbé ní, kẹ́ tó tán, kẹ́ set ẹ̀ up pẹ̀lú oníyàwó mẹ́ta láti tán pé wọ́n fẹ́ support ẹ̀ fún ìṣẹ̀ṣe day, torí gbogbo ọ̀rọ̀ tó níyàwó mẹ́ta sọ, everything, ó ní bàbá Bariga try gan. According to Ọ̀kọ́lọ́mọ náà, ẹ ti wà lórí ẹ̀ láti bí ọdún kan bẹ́ẹ̀ ṣe máa gbé. So ẹ dẹ̀ ti ń report ẹ̀ káàkiri police station. Ẹ̀yin ò mọ̀ pé kò sí nǹkan tó dùn tó kéèyàn wà nínú ilé ẹ̀. Ẹ̀yin ò ró lọ síbẹ̀ ńgbà yẹn pé kí ló dùn kó tó kéèyàn wà nínú ilé ẹ̀, tó jẹ́ wípé látìgbà tẹ̀dẹ̀ tó ti ń ṣe program ẹ̀, ẹ tí ẹ invite ẹ̀ rí bí wákẹ́ tí ẹ fóònù ẹ̀ pé, à, ta ni Ọlọ́run, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ o, èmi ní bàbá Bariga o, tí mo wà ní Bariga, nǹkan tó ń ṣe yìí báyìí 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 báyìí. Ẹ ní dialogue pẹ̀lú ẹ̀rí o, ẹ ní dialogue, ẹ ní pẹ̀lú ẹ̀rí. Bóyá kẹlẹ ẹ ní dialogue pẹ̀lú ẹ̀ ń sìn, so kó bóyá ó tàn yín down, ẹ tún pé àpégbé ọmọ Muslim ni, ẹ pé ẹ try láti ẹ bá sọ̀rọ̀ wípé kó jọ, ẹ ṣe yẹn pẹ̀lú ẹ̀ wípé nǹkan tó ń ṣe yìí ó dangerous sí Islam, ẹ fẹ́ kó ṣe báyìí mọ́, ẹ fẹ́ kó ṣe báyìí mọ́, ẹ fẹ́ kó ṣe báyìí mọ́, ẹ fẹ́ kó ṣe báyìí mọ́. Ẹ ṣe yẹn, ẹ ṣe yẹn rí. Ẹ dẹ̀ ṣe wúre fún bí akẹ́ lọ́ máa gbàdúrà pé aláwo bá mi yí Tani Ọlọ́run lọ́kàn padà o, bá mi ṣe léyìí o, bá mi ṣe léyìí o. Ẹ gbé ẹ, wọ́n trick ẹ̀, wọ́n sọ fún pé kó wá gba ẹ, kó wá, wọ́n lọ ní kó wá measure ẹ, kí lorúkọ ẹ̀, oníyàwó mẹ́ta sọ pé Òun send, òun ṣe T-shirt, òun dẹ̀ fi T-shirt yẹn hàn lórí WhatsApp. Ó fi T-shirt hàn lórí WhatsApp, ó fi T-shirt hàn lórí WhatsApp, ó rí T-shirt yẹn. So ó ṣẹ̀ṣẹ̀ tún wá pè pé kó wá kún ọ̀hún wọ́n, bóyá wọ́n ní kó wá ṣe measurement fún, àbí kó wá gba aṣọ, ok, aṣọ tán bá rán tó máa wọ̀ lọ́jọ́ ìṣẹ̀ṣe day. So from there, wọ́n dẹ̀ bundle ẹ̀, ó di Ìlọrin. Nígbà tó dẹ̀ máa dé Ìlọrin, òru la tó gbọ́ pé wọ́n ti gbé. Àárọ̀ ọjọ́ kejì, nígbà tó máa dé court, wọ́n remand ẹ̀. So ẹ̀yin ò mọ̀ pé ó ní the freedom nígbà yẹn, nígbà tẹ́ fi gbé. Ẹ mọ̀ pé ó ní family, ẹ mọ̀ pé ó níyàwó, ẹ mọ̀ pé ó lọ́mọ nígbà tẹ́ fi gbé. Torí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, mercy after death ni. Ṣé ó yẹ kí Yínká TNT olóyè kó ẹ̀ṣẹ̀ wá bẹ̀yìn àbọ̀bá Solomon kẹ́ tó rò ó pé, à, nǹkan tí mo fẹ́ ṣe yìí o, báwo ló ṣe máa rí, báwo ló ṣe máa rí? Òun sọ pé téèyàn bá fẹ́ ṣe nǹkan, ẹ̀ ro wájú, ẹ̀ ro ẹ̀yìn. So but ẹ̀yin ò ro wájú, ẹ̀yin ò ro ẹ̀yìn. Ẹ jẹ́ kí n gbọ́rọ̀ bàbá Bàrígà parí.
Kí ló dùn tó? Tá bá wo ti tàwọn méjì yẹn lásán, mo dẹ̀ fi ń dá wọn ní ojú ní ògo òtítọ́ lọ, nítorí pé kò sí tá fẹ́ fi yàjẹ́ wọn fún. Àmọ́ kó má máa lérí nǹkan tí ò dáa, kó dẹ̀ kó ní kálukú náà wò ó pé tó bá jẹ́ ọ̀dọ̀ wọn náà ló kọjú sí, tó bá jẹ́ pé ìyá àbí bàbá ẹ̀ lọ gbé sórí igbá, báwo ni ó ṣe rí? Ẹgẹ́ ti bẹ́ẹ̀ kọ́ máa bàgbé sí ayé èèyàn jẹ́ nítorí pé òun kóun lè jẹ́ kóun lè mú.
Ẹ bàbá Bàrígà, ẹni pé tó bá jẹ́ pé ti Yínká TNT àti ọba Solomon tí wọ́n lè fẹ́ rò ó sìn, tẹ máa fi lọ bẹ̀ wọ́n ní court ipe à ẹ ẹ kẹ́ fi Tani Olohun lẹ̀. So ẹ wá ń sọ pé ẹni pé ẹ wá ń sọ pé kí wọ́n fi ọ̀bẹ kan fi gúnra wọn wò, nítorí pé ó ń ba àwọn bàbá tí ń jẹ́ lórúkọ jẹ́, ó ń ba àwọn scholars yín lórúkọ jẹ́, nítorí nǹkan tó fẹ́ jẹ, nítorí nǹkan tí ẹ̀yin náà fẹ́ jẹ àti nǹkan tí gbogbo àwọn àáfàá fẹ́ jẹ. Wọ́n ba ìṣẹ̀ṣe lórúkọ jẹ́. Bàbá ńlá wa ní Èṣù láàlú tó bímọ, tó níyàwó, tó di òrìṣà títí àwa. Èṣù bàbá títí wa yìí, ẹ sọ fún wa pé òun ni àṣàtàn tó wà ní Kaaba tí wọ́n lọ ń sọ̀kòlù, tí gbogbo ayé lọ ń sọ̀kòlù. Ẹ sọ fún wa pé ó ní orin kan, orin yẹn ó yẹ kí n lọ wá lórí inta, lórí ó kàn pé tí n bá lórí Google account mi ni mo save orin yẹn sí, tí wọ́n fi kọ orin àsálù àsálìlù àsálìlù. Ó ti àṣà ìtàn ìyẹn, èṣù, èṣù bèlèké. Kò sí oríṣiríṣi orin tí ẹ tí kọ láti fi ba orúkọ èṣù jẹ́. Ẹ bà Ọbàtálá lórúkọ jẹ́, ẹ bà Ògún lórúkọ jẹ́, ẹ bà Ṣàngó lórúkọ jẹ́. Kò sí orúkọ, ẹ bà gbogbo àwọn ancestors wa, ẹ bà wọ́n lórúkọ jẹ́. So Ifá sọ pé wọ́n ní ìṣẹ̀ṣe àgéré, àwọn ará ìṣẹ̀ṣe àgéré, adífá fún wa níṣẹ̀ṣe àgéré, níbi tán ti ń yin baba kékeré tí wọ́n rántí baba láéláé mọ́. Ẹ̀ ń jàdún baba kékeré, ṣùgbọ́n ẹ̀ rántí baba láéláé. Ibi tẹ́yìn gan ti ṣẹ̀ wá, tó wá sọ di ẹni ìdọ̀tí, tó ń ba àwọn bàbá tiwa jẹ́. Gbogbo nǹkan dáadáa táwọn bàbá tiwa ṣe, tẹ́ bá dé mọ́ṣáláṣí, olórí ibú, ẹ̀sìn olórí ibú làmàlẹ̀ ń pèsè ṣe, ẹ̀sìn olórí ibú lẹ́ máa pèsè ṣe. So òun ni mo ṣe sọ wípé àti Christian àti Muslim, kò gba ẹnu anybody láti sọ wípé èèyàn kan jáde, ó wá sọ̀rọ̀ ní fún ṣẹ̀ṣe. Ṣebí a ti rí àwọn àfáà tí wọ́n kúrò nínú ìṣẹ̀ṣe, tó dẹ̀ jẹ́ pé ìṣẹ̀ṣe náà bẹ̀rẹ̀ sí fi ń ta yín. Mo rántí voice message kan tó ń send káàkiri ńgbà kan. Àáfàá yẹn, kò sí bí ò ṣe describe ìṣẹ̀ṣe tó nílọrin, tó dẹ̀ ń bú ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ náà la ṣe máa rí àwọn Christian tó ń kúrò níṣẹ̀ṣe, tó máa máa ṣe crusade, ìsọjí ìta gbangba, tó dẹ̀ jẹ́ pé ìṣẹ̀ṣe náà máa máa dọ̀tí. Ìjọ wo lẹ wá rí kó níṣẹ̀ṣe kan tó wá ní kó lọ fọlọ́pàá gbé Christian yẹn rí? Àbí ẹ̀rọ níṣẹ̀ṣe kan tó ní kó lọ fọlọ́pàá gbé àáfàá yẹn rí? A dẹ̀ ti rí àwọn modern day evangelist yín tí wọ́n máa lọ káàkiri, tó dẹ̀ jẹ́ pé tí wọn ò bá ìtí ìdọ̀tí ìṣẹ̀ṣe, tí wọn ò bá ìbú Ọ̀rúnmìlà, tí wọn ò bá ìbú Ògún, orírun tiwa mà nìyẹn, orírun tiwa mà nìyẹn. Tí wọn ò bá ìtí ìbú wọn, wọn ò mà tí ì tajà. Ìjọ tí Islam ò bá ti attack Christianity, mi ò rò pé Islam lè ṣe láì attack ìṣẹ̀ṣe.
Gbogbo nǹkan tí Tani Olohun dẹ̀ ṣe, àwọn scholar yìí tẹ ló ń bàjẹ́ yìí. Tó bá yẹ pé àwọn scholars yìí, tó bá jẹ́ pé wọ́n ò attack ìṣẹ̀ṣe, kọ́ máa bú àwọn bàbá wa, mi ò rò pé Tani Olohun máa fún wọn lésì. Gbogbo ẹ̀yin bàbá bàbá tó kù tí ò rí anything nípa yín, ǹjẹ́ ó ṣe show léyín lórí? No, kò ṣe show léyín lórí náà. Àwọn tí wọ́n sọ̀rọ̀ against àwọn alálẹ̀, àwọn ló ń reply. Òun dẹ̀ ló ṣe máa ń sọ pé tí ẹ bá fẹ́ ká ṣe kinní yìí mọ́, kólúkálukú kó respect everybody, respect ìṣẹ̀ṣe, kó níṣẹ̀ṣe respect ìṣẹ̀ṣe, kí Muslim kó respect Christian, kí Christian kó respect, everybody máa gbé ní àlàáfíà. Wípé but tó bá di pé àwọn Muslim o, ti yín ni pé kẹ máa bú ìṣẹ̀ṣe o, òun náà máa bú yín padà, nítorí pé ìṣẹ̀ṣe yìí òun lórí rù òun.
Ẹ ká wo, tó bá ti jẹ́ pé kíní ni, ta ló lè gbà? Ìdí eléyìí, àwọn méjì yẹn, àgbọ̀ plead wọn.
So kí ni mo try láti sọ ni pé ṣe rí pé hypocrisy gbà nìyẹn. Ẹni ta ló lè gbà gbogbo nǹkan tí Islam ti ṣe fún oníṣẹ̀ṣe àtìgbà tí even a rí ọba tó wà lórí àpèrè Olúwo tó ń lọ káàkiri, tó ń bú ìṣẹ̀ṣe, tó ń bà ṣẹ̀ṣe jẹ́? Kí ni àwọn oníṣẹ̀ṣe ṣe fún? Kí ni àwọn oníṣẹ̀ṣe ṣe? A ti rí àwọn ọba lóríṣiríṣi. So ẹni ta ló lè gbà? So àwọn oníṣẹ̀ṣe tó wá gbà, wọ́n ti gbà láti almost 200 years, àwọn yẹn gọ̀? No, ẹni ta ló lè gbà ni mò ń sọ o. So àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ti gbà látijọ́ yìí, tí à ń yàgbẹ́ sí wọn lára, tí à ń tọ̀ sí wọn lára, tí wọ́n dẹ̀ gbà, tí wọ́n dẹ̀ ṣe nǹkan kan fún wa, tí wọ́n gbà, tí wọ́n ṣe nǹkan kan fún wa, tó ń rí wa bíi pé ẹ̀jẹ̀ wa ni wọ́n, ẹ̀jẹ̀ wa ni wọ́n, ẹ̀jẹ̀ wa ni wọ́n, ẹ̀jẹ̀ wa ni wọ́n, ẹ̀jẹ̀ wa ni wọ́n. Mo sọ pé tí ẹ bá gùn, tẹ bá fi nǹkan, ẹ mọ̀ pé mo gbà tí tọ́tọ́ gbé, mo sọ, mo ní àdàbí tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mùsùlùmí nìkan ṣoṣo ni, nítorí pé Ifá ní àjàbí ó jà ju ògùn lọ, àdàbí jàjèpè lọ. Àdàbí ni, àdàbí ni. Bàbá Bàrígà, ẹ̀yin gan, ṣé ẹ lè búra ẹ̀ wípé ẹ tí ìfẹnu dọ̀tí ìṣẹ̀ṣe rí? Torí àgbà scholar nìyẹn àbí àgbà mùsùlùmí, ṣé ẹ lè búra, ẹ lè fi ìgbésí ayé yín búra pé à ìwọ ilẹ̀ tí mo dúró lé lórí yìí, tó bá jẹ́ pé lóòótọ́ mi tí ìfẹnu dọ̀tí ìṣẹ̀ṣe rí, ìwọ ilẹ̀ yìí kò bí mi? Ǹjẹ́ ẹ lè ṣe, bàbá Bàrígà? Ṣé ẹ lè ṣe? Ẹ lè ṣe? Ẹ kọ orin oríṣiríṣi, ẹ fi ba ìṣẹ̀ṣe jẹ́, ẹ educate àwọn generations wa against àwọn baba ńlá wa, ẹ sọ wá di ọ̀tá àwọn ancestors wa, àwọn baba ńlá, bàbá oníbàbá. Ibrahim tẹ́ ń sọ yìí, àwọn ìran ẹ̀, nítorí pé wọ́n pọ́n lé ní òun lẹ ṣe bẹ̀rẹ̀ sí bá wọn pọ́n, lẹ ṣe ń pọ́n lé. Àwọn bàbá títí wá, wọ́n wá di ẹni ẹ̀kọ́ lórí ilẹ̀ tí Ọlọ́run jogún fún wọn. Kódà ìtàn wa gan, ẹ tún tọ̀ wá kọ fún wa ipò Odùduwà bàbá wa o, Mẹ́kà ló ti wá. Títí dè níyì, àárí agboolé bàbá wa ní Mẹ́kà. Ẹ imagine, wọ́n á ní ẹ wọ́n ló jábọ́ látọ̀run, ibo náà ti ń já gbogbo kíní ilẹ̀ máa sọ tẹ́ máa sọ oríṣiríṣi ń bẹ̀ bọ̀. Kò dẹ̀ sí anybody oníṣẹ̀ṣe kankan wọn ò lọ bá yín pé ah, ìtàn tó fà wá leléyìí o, ìtàn táwa dẹ̀ dúró lé lórí leléyìí. Oníṣẹ̀ṣe mélòó ló gbé yín lọ sí kóòtù wípé ẹ bà ìtàn ìṣẹ̀dálẹ̀ jẹ́? Oníṣẹ̀ṣe mélòó ló gbé yín lọ sí kóòtù? Bàbá wa tẹ́ sọ pé Mẹ́kà ló ti wá, no historical proof. Bàbá Mudiu Morikas ó tún sọ pé Àdáńdáwà ló ti wá, no historical proof. A rí àwọn àáfàá tó tún sọ pé wọ́n tẹ̀ tún sọ bàbá wa di jihadist, wípé ńgbà tó Odùduwà dé, tó kó àwọn ẹbí ẹ̀ dé sífẹ̀, níṣe ló pa gbogbo àwọn ọba tó wà ńfẹ̀. Mo ti gbọ́ àwọn àáfàá kan ti ṣe fi ṣe wáàsí, ó pa wọ́n, ó wá take over. Bọ̀ kí ló fà á tó fi jẹ́ pé àdẹ̀ máa sọ èdè Lárúbáwá dè ní lọ́dọ̀ wa? Because téèyàn bá lọ ìlú kan, tó bá lọ conquer ìlú yẹn, àwọn tó bá bá nílùú yẹn, èdè tí wọ́n ń sọ nílùú yẹn ló máa fún àwọn generation yẹn. Ìgbà táwọn British wá colonize wa, ṣebí a bẹ̀rẹ̀ sí ń sọ British. Àwọn North Africans tí àwọn Arab colonize, gbogbo àwọn most of àwọn ìlú North Africa lẹ́ni, wọn ò lè sọ native language wọn mọ́, èdè Arab ni wọ́n ń sọ.
Kí ló dé sọ pé ńgbà tó Odùduwà dé, èdè ìbílẹ̀ tí wọ́n ń sọ náà, òun náà la dẹ̀ ṣe ń sọ. Odùduwà tá dẹ̀ ń sọ yìí, orúkọ ìbílẹ̀ ni, torí odù inú Ifá lodù ti wá. Odùduwà, Odùyẹmí, Odùgbẹ̀san, Odùṣọlá, Odùtóbi, Odùṣelé, Odùṣelé, Odùṣẹ̀tẹ̀, Odùṣọ̀tẹ̀, Odùduwà, Odù, orúkọ ìbílẹ̀ ni. Bọ̀ ẹ wo bẹ́ ṣe dá orí ìtàn àwọn bàbá tiwa kodò fún wa. Kò dẹ̀ sóníṣẹ̀ṣe kankan. Àáfàá onímàálù, àbí kí ni orúkọ bàbá yẹn, odindi ẹ̀kú eégún family, ó sún, ó sún, kò dẹ̀ sí nǹkan tẹ́nibọ́dì ṣe fún. Pásítọ̀ kan recently, àti gbọ́ story náà, bọ́n ṣe ń sùn nǹkan káàkiri. Àwọn pásítọ̀ mi máa lọ gé igi ìṣẹ̀ǹbáyé, wọ́n máa lọ gé igi ìṣẹ̀ǹbáyé. Kò dẹ̀ sí nǹkan tó níṣẹ̀ṣe ṣe, kò sí nǹkan tó níṣẹ̀ṣe ṣe. So which means pé téèyàn bá ń ṣe nǹkan sí mi, tí mo bá ń ṣe nǹkan sí yàn sìn, tí ìjọ tí wọ́n wá ṣe kinní yẹn sí mi tó wá ń dùn mí, tí mo wá ní mo fẹ́ kọ̀yà yẹn, á jẹ́ pé mi ò lo, á jẹ́ pé hypocrite ni mí. Yes, you are. Ohun kan tó ń ṣe síyàn, ẹ̀ ń ṣe. So and somebody now come and say it must stop. Ẹ wá sọ pé àkẹ́nìyẹn kó máa fò, kó máa nìṣó. So kí ni mò ń try láti sọ ni pé torí mo rí interview Sheikh Labib Lágbàjì náà, tóun náà ń sọ pé tí Yínká TNT ni àwọn máa rò, àwọn ò ní ro ti gbogbo àwa tó kù, wípé Yínká TNT lẹ máa rò mọ́. So èmi ò wá sórí social media wá bẹ̀ yín. Mi ò dẹ̀ lè bẹ̀ yín Muslim, mi ò lè bẹ̀ yín o. Reason ni pé ẹ̀yin lẹ ní láti bẹ̀ àwa gangan. Muslim ló yẹ kó bẹ̀ wá, Muslim ló yẹ kó bẹ̀ wá for blasphemy, láti pe bàbá ńlá tiwa ní shantan, láti bà orúkọ àwọn ancestors wa jẹ́, because tẹ bá lọ sílẹ̀ Arab, tẹ bá ń relate àwọn Ọ̀rúnmìlà mọ́ àwọn god àwọn Arab, àwọn Arab á máa sọ fún yín pé kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? What are you saying? Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ìgbà tí mo wá bá àwọn Muslim tó jẹ́ tán wá láti Arabic, tán wá láti Arab country, tí mo wá bá wọn, torí mi máa ń like máa acquire knowledge, ìgbà ẹni mo ṣẹ̀ṣẹ̀ wá understand Quran ní pé ah ah, gbogbo ilé ìta kọ̀ọ̀kan lé, gbogbo ilé ìtàn kọ́ wa ń kékeré, àṣé nonsense díẹ̀ ní gbogbo nǹkan tó ń sọ fún wa ń lé. Yes, ipe so àṣé kò ṣe bí Quran ṣe rí lẹ̀. Èmi ní Quran, mo ní Quran. Quran tí mo dẹ̀ ní, Arab man ló interpret ẹ̀, òun ló interpret ẹ̀, Arab man gangan ló interpret ẹ̀. So mo wá rí i pé most of the things tàtẹ̀ máa ń sọ, wọ́n ò tiẹ̀ believe nínú gbogbo, wọ́n ò believe nínú ìtàn wa. Gbogbo àwọn god tó ń sọ, ṣìríkì wọn tó ń sọ, àwọn Iraq náà ń bá wí, kò bá wa wí. Ancient kìíní tó ń ṣe nígbà yẹn ní area yẹn, òun náà ń bá wí, kò bá wa wí nílẹ̀ káàrọ̀ ajíire. Islam ò tiẹ̀ sọ̀rọ̀ wa rárá. Mi rò pé bóyá bóyá gan wọn ò tiẹ̀ ní knowledge wa ní West Africa ńgbà yẹn. Kò tiẹ̀, gbogbo ìtàn tó ń sọ is within their area and location. Ẹ dẹ̀ mú gbogbo ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí link ẹ̀ máwọn ancestors wa, ẹ bẹ̀rẹ̀ sí link ẹ̀ máwọn ancestors wa, ẹ bẹ̀rẹ̀ sí link ẹ̀ máwọn ancestors wa. Ṣé kò yẹ kí Islam, ṣé kò yẹ kó apologize? Ṣé kò yẹ kí Islam, kò yẹ kó apologize fún oníṣẹ̀ṣe pé ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má ẹ ẹ a jẹ̀bi yín? But lẹ́nìí Islam claim right. That's why mo sọ pé èmi ò lè bẹ̀ yín. Kí ni fẹ́ máa bẹ̀bẹ̀ fún? Mi ò lè bẹ̀ yín náà, because èmi ò rí pé ta ni Ọlọ́run ṣe, mi ò rí nǹkan kan tó ṣe tó bad. Tó bá tiẹ̀ wá jẹ́ pé njọ́ tí wọ́n trick ẹ̀ yẹn, tó bá jẹ́ pé ńgbà tẹ́ trick ẹ̀, because nǹkan tẹ́ ṣe fún sí number one, ẹ ti ó ti affect emotion ẹ̀. Àtẹni tó bá fẹ́ ṣoore fún sí, àtẹni tó bá fẹ́ ṣe bí, gbogbo ayé ló máa suspect, kò lè trust anybody mọ́. Njọ́ tíyàn gidi bá fẹ́ ṣe lóore gan, kò ní trust anybody mọ́. Ńgbà téèyàn kan ń lo kinní méjì, kò lè trust èèyàn kankan mọ́, number one. So kò lè trust anybody mọ́, kò lè trust anybody mọ́, kò lè trust èèyàn kankan mọ́. Ẹni tó bá fẹ́ ṣe dáadáa fún, a máa doubt yín. Ẹni tó bá fẹ́ ṣe burúkú, a máa doubt yín. Category kan ló máa fi everybody sí. Ìgbà tẹ́ fi gbé yẹn, tẹ́ bá fẹ́ ṣe dáadáa nígbà yẹn, tẹ́ bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi gan lè ní màá ṣe sàdánkátà fún yín. Nígbà tẹ́ gbé, tẹ́ wá gbé, tẹ́ gbé dé lọrin tán, ibi tó wá wà, ẹ wá ń ṣe fídíò.
Ta ni Ọlọ́run yín rèé o, àti gbé ìwọ. Ta ni Ọlọ́run? Kí ló sún ẹ déjì kó máa bú Islam? Kí ló sún ẹ kó máa ṣe léyìí? Nítorí pé gbogbo wa mọ̀ pé ní ilẹ̀ káàárọ̀ àjíire, a mọ̀ pé àwọn kan ń ṣe Muslim oníjàgídíjàgan, bọ́ a mọ̀ pé ní ilẹ̀ káàárọ̀ àjíire, all the while, Muslim àtà máa ń ṣe ní ilẹ̀ káàárọ̀ àjíire, Muslim onífẹ̀ẹ́ la máa ń ṣe. A kì í ṣe Muslim oníjà, a kì í máa ń bára wa jà. Àwọn Christian, tó bá di ọdún kínní, wọ́n máa wọṣọ léyà, wọ́n máa wọṣọ àwọn gbogbo eléyìí tí gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ yìí ń bẹ̀rẹ̀ sí kò tí ì pẹ́. Ibi tẹ́ gbé lọ yẹn, kẹ́ wá ṣe fídíò pé à, ta ni Ọlọ́run yín leléyìí o, a ti gbé ọmọ yín, a ti gbé kúrò ní akànṣe kínní láti kọ́ ẹ lọ́gbọ́n ni, a ti gbé ẹ dé Ìlọrin, but àwa kàn fẹ́ fi yí ẹ pé a lè mú ẹ, but kò sí nǹkan tá a máa fi ẹ́ ṣe. Ta ni Ọlọ́run? Nǹkan tá a kàn fẹ́ sọ fún ẹ sì ni pé bá máa sọ̀rọ̀ sí àwọn bàbá wa mọ́, má máa ṣe lè má máa ṣe. Kí lẹ rò pé gbogbo èèyàn máa máa ṣe fún yín sí bàbá Bàrígà? Everybody máa máa hail yín ni pé ah, bàbá Bàrígà. In fact, everybody máa máa hail yín, everybody máa máa sọ̀rọ̀ yín dáadáa lórí social media ni. But ẹ gbé lọ, wọ́n gbé detention, detain ẹ̀. Ọjọ́ kejì, wọn bó ṣe dé court, ó wà ní kinní, wọ́n ti nà án tán ní pé kò lè dìde, kò lè ṣe kankan mọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ní ká máa bẹ̀bẹ̀. Irú ẹ̀bẹ̀ wo la fẹ́ máa wá bẹ̀? Ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ ìjọba, wọ́n ti gba lọ́ọ̀yà. Kódà bàbá wa Fẹ́mi Fálànà, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, láì ó tún sọ pé òun náà fẹ́ lọ dìde lórí court, òun fẹ́ lọ plead fún. So kí la ṣe wá máa kí irú ẹ̀bẹ̀ wo la ṣe fẹ́ máa wá bẹ̀? So àwa ò bẹ̀ yín o, àwa ò bẹ̀ yín. So tó bá dẹ̀ láwọn tó ń bẹ̀ yín, àwa ta jẹ́ pàdí ẹ̀, àwa ò bẹ̀ yín. Yes, àwa ta jẹ́ ìṣẹ̀ṣe, ọmọ káàárọ̀ ajíire tó padà wálé, ṣe mọ̀ pé inú Islam, inú Christianity náà bí wa sí, a padà wálé pé a fẹ́ wá túnlé àwọn bàbá tiwa ṣe. Àwọn àwa ni wọ́n ń pè ní return o backslider. A revert, we are reverted back. A convert o, a revert ni, a padà sí originality wa. A dẹ̀ rí i pé ẹ̀sìn yìí tán gbé wá fún wa, ó fa setback fún wa, ó parọ́ fún wa, ó sọ pé àwọn ancestors wa pé èèyàn burúkú ni wọ́n, débi pé wọ́n sọ pé àwọn bàbá wa, èèyàn ló máa fi ń bọ. Kò sí nǹkan tí wọ́n sọ tán nípa àwọn bàbá wa. A rí pé all the negative things tí wọ́n sọ fún wa nípa àwọn bàbá wa wípé kò rí bẹ́ẹ̀. So àwa ò ní apology kankan fún yín, a ní apology kankan fún yín ju pé Ifá sọ pé olóòótọ́ kò ní kú sípò ìkà. Bí nǹkan ti máa ń sọ, tó bá ti jẹ́ pé nǹkan tí Ta ni Ọlọ́run ń ṣe, tó yẹ pé genuine heart ló fi ń ṣe, tí ò ń ṣe pé bóyá nǹkan tó ń ṣe pé bóyá greediness ni, ẹ máa ẹyin náà, ẹ rí bí ìrànlọ́wọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní dìde fún káàkiri. Ìrànlọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní dìde fún káàkiri nítorí pé Ọlọ́run ó mọ̀ pé Olódùmarè ó mọ̀ pé nǹkan tọ́mọdé yìí ṣe o, genuine ni, kò ń ṣe pé bóyá nítorí pé nǹkan tó fẹ́ jẹ ló wò pé à, kí ni mo fẹ́ jẹ, mo fẹ́ fi. So ẹ rí i pé ẹlòmíì, nítorí pé nǹkan tẹ́lòmíì fẹ́ jẹ, ó máa wọ pé tí n bá fẹ́ jẹ nǹkan, kí n ba ayé àwọn kan jẹ́, kí n destroy àwọn kan láti fi dìde. But òun ò ṣe. He was only doing it with correction, and purpose of doing it is because ó ní òun ò fẹ́ religious discrimination should stop in our own land. Then number two, ìṣẹ̀ṣe festival tó fẹ́ gbé wá sí Ìlọrin, kò ṣe pé wọ́n fẹ́ fi dà lọrin rú, wọn ò fi dà. Ńgbà tí ìyá ẹ ti bá wọn ṣe meeting pé káwọn oníṣẹ̀ṣe kan máa wá, Ta ni Ọlọ́run ò lè dédé organize ìṣẹ̀ṣe festival sí Ìlọrin, kò lè dé. Ẹ ṣáà rí Ifá Council náà kọ sí. Nígbà tí president Ifá Council dẹ̀ ti sọ pé kán má lọ sí Ìlọrin for now until everything is resolved, so nobody was planning to come to Ìlọrin, though we felt bad wípé ah, this is our own land and we should be able to do our own thing in our own land as well. After all, àwọn baba ńlá wa, àwọn ṣáà ló tẹlẹ̀ yẹn dó kó tó di pé àwọn àjèjì wá. Báwo làjèjì dẹ̀ ṣe máa wá tó máa wá sọ pé nǹkan tí àwọn bàbá wa ti ń ṣe lórí ilẹ̀ wọn, ó ti di abomination, tó jẹ́ pé nǹkan tó fi dá ilẹ̀ yẹn gangan gan nìyẹn, tó wáyé pé nǹkan tí ò acquire, tí ò wà acquainted tó dá ilẹ̀, ó wá di nǹkan tó ń ṣe nílùú yẹn, nǹkan tó nílẹ̀ gangan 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 kò ṣeé ṣe mọ́. So and that's it.
And so ìgbà tó dẹ̀ ní kọ́ máa wá, I don't think he was planning to come there. He was not planning to come there. So tó bá jẹ́ pé ẹ ti realize mistake yín, tẹ́ bá realize mistake yín wípé nǹkan tẹ́ ṣe wípé ó wrong, because bí ọmọ yín ṣe rojọ́ wípé láti bí one ọdún kan ṣoṣo lẹ ti fi ń plan, lẹ ti ń ṣe oríṣiríṣi meeting, bẹ́ ṣe máa mú, bẹ́ ṣe máa mú, bẹ́ ṣe máa mú, bẹ́ ṣe máa mú, torí gbogbo ọ̀rọ̀ tẹ́ ṣe wá sọ yìí kò bá mú. Kí lẹ ń plan láti mú fún? Kò ó wà accessible. So ẹ lè contact ẹ, ẹ lè rí through family ẹ, ẹ lè ṣe anything láti bá sọ̀rọ̀ bí àgbàlagbà tó dẹ̀ bá respect yín. But ẹ ṣe gbogbo yẹn. Ìgbà tọ́rọ̀ ti dé kóòtù tán, tó di pé àwọn èèyàn ń dìde lọ́tún lọ́sì, àwọn èèyàn ń dìde lọ́tún lọ́sì láti wá save ẹ̀, láti wá gbálẹ̀, láti wá ṣe, lẹ́sẹ̀ṣẹ̀ wá ń sọ pé Yínká TNT àtọba Solomon, àwọn nọ́mbẹ̀ yìí wípé àwa o, kí à nípa ẹni tó bá wù wá ká sọ. Àwọn méjì yẹn, ọ̀rọ̀ tán ti sọ yẹn, òun náà lẹ fẹ́ tẹ̀lé, ẹ fẹ́ lọ bẹ̀, ẹ máa bẹ̀bẹ̀ fún, ẹ máa ṣe lé, ẹ máa ṣe lé. But nǹkan tèmi try láti educate, láti sọ fún yín ni pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, bàbá, is like mercy after death, because the case is already in court. The case is already in court. Gbogbo yẹn, nǹkan tó yẹ kẹ́ ti consider nìyẹn láti bẹ̀rẹ̀. Ẹ ti consider ẹ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, what is the, kí ni ó máa tẹ̀yìn ẹ̀ jáde? Kí ló máa tẹ̀yìn ẹ̀ jáde? Ilẹ̀ káàárọ̀ ajíire la wà. Ṣó yẹ kí ilẹ̀ káàárọ̀ ajíire kó di ilẹ̀ Haúsá? Ilẹ̀ káàárọ̀ ajíire náà kó di ilẹ̀ Haúsá, ẹ́ kó di ilẹ̀ Haúsá. So but ẹ̀yin ò ro gbogbo yẹn ń gbà yẹn. So to me, it's a mercy after death. Ebi ò sọ jù báyìí lọ, ó dìgbà kan náà. Exactly, bàbá mi, exactly. Thinkers, you are welcome. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ wọ́n mi. Mo ṣẹ̀ṣẹ̀ ń ka statement àwọn èèyàn ni, torí tí n bá ń ka statement àwọn míì máa sọ, wọ́n máa ń ṣe kinní. So I don't know. So it's just mercy after death. Mercy after death ni gbogbo nǹkan tẹ́ ṣe ń sọ yẹn. It's mercy after death pé àwọn kan ló ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ yín o, ẹ̀bẹ̀ wọn lẹ́gbàá o. Mo tẹ̀ tún kà á débi pé ibi fídíò yẹn gùn gan, ẹni wọ́n sọ pé wọ́n máa gbé lọ sọ́dọ̀ ọba, ó ṣẹ̀ máa gba Islam, ó ṣẹ̀ máa ṣe lé, ó ṣẹ̀ máa ṣe lé, ó ṣẹ̀ máa ṣe lé. Choice ní láyé yìí, nǹkan tó bá wù anybody ló lè choose láti ṣe. Sentiment ni pé dandandandandan àwọn nígbà tí wọ́n sọ purpose of Islam ni pé ká lọ sálùjọ náà, á dẹ̀ sọ pé a lọ mọ́. Kí la a ní àlọ, ẹ fi wálẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọgbà ìtẹ̀rọ̀. Àwa ò lọ sálùjọ náà mọ́, ẹ jẹ́ ká lọ sọ́gbà ìtẹ̀rọ̀. A ò lọ àlùjọ náà mọ́. Purpose Islam nìyẹn pé ẹ jẹ́ kí Allahu tó bá di ọjọ́ àlìkìyámọ̀, ẹ jẹ́ ká Allahu, ẹ jẹ́ kó punish wa. Àwa ò nídìí, a ò lọ sálùjọ náà mọ́, ọgbà ìtẹ̀rọ̀ làwa fẹ́ lọ. So a sọ jù báyìí lọ. Exactly, bàbá wa Ajíbóyè, exactly. Wọ́n máa jó kíní, wọ́n máa ṣe everything, but wọ́n gbogbo nǹkan tí wọ́n ń ṣe, wọn ò dẹ̀ lọ, kò sóníṣẹ̀ṣe tó lọ bá yín jà rí pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. But now tí ìṣẹ̀ṣe ti padà sákùdẹ̀ nílé ayé yìí, àtòríláyé, ilé ayé máa ń recycle ni, recycling nílé ayé. Ìgbà kan náà sọ pé kí làwọn Ògún wò, kí làwọn Ṣàngó ń wò, kí làwọn Ọya ń wò tí àwọn Muslim àti Christian fi convert àwọn ọmọ wọn. Báwo ni àwọn òrìṣà yẹn tó yẹ kí wọ́n lágbára ńgbà náà, ǹjọ́ yẹ káwọn ọmọ wọn di Christian àti Muslim? So but mistake tẹ́ wá ṣe ìgbàgbé ni pé àwọn ọmọ ọmọ àwọn òrìṣà yẹn náà tí wọ́n di Muslim àti Christian, àwọn náà lọ tún padà doníṣẹ̀ṣe ń sìn. So kí ni àwọn Ògún dẹ̀ tí wá sọ pé àwa ti jí ń sìn o, àti ń pe àwọn ọmọ wa padà wá sílé o. So kò yẹ kó dìjà, kò yẹ kó dìjà rárá rárá. A sọ jù báyìí lọ, ó dìgbà kan náà. It's not by force o. It's not by force at all. It's not by force.
Bàbá mi ò ṣàyọ àwọn ẹ̀kọ́ wọn. A ti padà sílé, a lọ sálùjọ náà, a ní ìdàlùjọ náà, so a ní ìdẹ̀ra rárá. Iná jọ̀nà mọ̀ yẹn gangan la fẹ́ lọ. Jọ̀nà mọ̀ yẹn làwa ń plan àti lọ. Ẹ dẹ̀ fi wálẹ̀ kẹjẹ́ ká lọ lọ jọ̀nà mọ̀. Iná jọ̀nà mọ̀ ìyẹn gangan. Ẹ jẹ́ kí ẹ fi aláwù sílẹ̀ kó dì pẹ̀lú wa. So yeah, ẹ filẹ̀ kó dì pẹ̀lú wa. So a síbi tá a fẹ́ lọ. Ah, lọ sínú ọjọ́ náà. Kò sí nǹkan tá a fẹ́ lọ ṣe ńlẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ lọ ṣe mọ́. Kò sí nǹkan tá a fẹ́ lọ ṣe. Kò sí nǹkan tá a fẹ́ lọ ṣe mọ́ ní àlùjọ náà. Èmi ò, kò sí nǹkan, mi ò lọ, mi ò, kò sí nǹkan mo wá lálùjọ náà. Èmi ò, Ọlọ́run ní jẹ́ rí nǹkan tó máa mú mi lọ sálùjọ náà. Èmi ò lè lọ, mi ò ní, mi ò ń ṣe candidate àlùjọ náà. So ọgbà ìtẹ̀rọ̀ nílé tèmi, Ifá dẹ̀ ló máa gbé mi lọ́bẹ̀. So mi ò lè lọ sálùjọ náà. Mi ò sí nǹkan fẹ́ lọ ṣe ń bẹ̀. Ọgbà ìtẹ̀rọ̀ làwọn bàbá tèmi wà. Ìwà ọ̀run nílé iná wà. So ibi táwọn Ọ̀rúnmìlà wà lèmi fẹ́ lọ. Kò sí nǹkan tí fẹ́ lọ ṣe ní àlùjọ náà. Mi ò nídìí ẹ̀. So just it. Ó dìgbà kan náà, gbogbo ilé o.